Fún Solomon Raji, Afusat Ọbámúyíwá, Hannah Akànní, Olùwàtòyìn Àgbẹ̀ládé àti àwọn mìíràn tí wọ́n jẹ àǹfààní ìrólágbára tí ó lóòrìn ni ó jẹ́ àyípadà rere fún ọrọ̀ ajé wọn. Ọkọ̀ kéékèèké 10, ọkọ̀ ẹlẹ́sẹ̀ mẹ́ta tó jẹ́ 37, 50 mọ́tòsáìkù, àwọn irinṣẹ́ ajórin àti ẹ̀rọ amómitutù pẹ̀lú oríṣiríṣiì àwọn ohun èèlò tí wọ́n fi ta wọ́n lọ́rẹ ńbẹ̀ fún ìgbésókè àti ìrólágbára wọn fún ìlọsíwájú ni wọ́n ṣe fún 4,000 àwọn tí ó jẹ àǹfààní ètò náà láláì wo ti ẹ̀yà, ẹ̀sìn tàbí ipò òṣèlú tí ẹnikẹ́ni wà.
Wọ́n fún wa lóúnjẹ. Kódà látìgbà tí mo ti gbọ́ báyìí, ọkàn mi tutù bíi pé mo tiẹ̀ ti ń gba owó lórí ẹ̀ ní. Ọlọ́run, wọ́n ṣeun gan, mo dúpẹ́ lọ́wọ́ wọn.
Ṣé rí bọ̀bọ̀ tó ń pè ní Ọlámilékan Yáyì yẹn, ikú ò ní pa ọ́. Ṣé rí, tá bá ń sùn, tá bá ń jí, ká máa rántí ikú. Tẹ́mi mi bá gùn di 2027, gbogbo nǹkan tápá mi bá ká, màá dìbò fún.
Tí a mọ tí a kọ́ṣẹ́ ọwọ́, ká mọ rírì iṣẹ́ ọwọ́ wa àti ìwúlò ẹ̀, àti gbogbo nǹkan tán fún wa yìí, wọ́n fi ń help wa fún iṣẹ́ ọwọ́ tá a kọ́.
Aṣòfin àgbà Solomon Adéọlá ni ó ń tẹ̀síwájú nínú ìfarajìn àti ìfẹ́ tí ó ní láti ṣe aṣojú rere fún àwọn ènìyàn rẹ̀ ni ó sọ pé ìjẹ́ aṣíwájú rere àti àwọn àgbékalẹ̀ ètò èyí tí ó mú ìlọsíwájú wá ti Ààrẹ Bọ́lá Tinubu, pàápàá jùlọ lórí àtúntò owó orí sísan pẹ̀lú ìṣèjọba èyí tó lóòrìn tí Gómìnà Dàpọ̀ Abíọ́dún ní ìpínlẹ̀ Ògùn ni ó jẹ́ lájorí ohun tí ó ń ṣe atọ́nà fún ìpinnu òun láti túbọ̀ ṣe dáadáa fún àwọn ènìyàn rẹ̀.
Mo dẹ̀ fẹ́ bẹ̀ wá, ẹni tí ó gbà lẹ́nìí á gbà lọ́la, ẹni tí ó gbà lẹ́nìí á gbà lọ́la. Àwọn tó gbà, ẹ jẹ́ ká bá wọn yọ̀, ká bá wọn dúpẹ́. Àwọn tó gbà, ẹ jẹ́ ká bá wọn yọ̀, ká bá wọn dúpẹ́. Mo dẹ̀ fẹ́ bẹ̀ àwọn boys wa, I don't want you to inconvenience them.
Àwọn tó lẹ́ẹ̀kan ni wọ́n rọ àwọn tí wọ́n jẹ àǹfààní náà wípé àwọn ohun èèlò tí wọ́n gbà náà kí wọ́n má ṣe tà á, wọ́n sì gbóṣùbà fún aṣòfin àgbà náà fún ṣíṣe àgbékalẹ̀ ètò èyí tí wọ́n ní kò ṣẹlẹ̀ rí. Ètò ìrólágbára àti ìrìnàjò sí àwọn agbègbè tí ó ṣojú ni ó sì ń tẹ̀síwájú. Lẹ́kan Àgbọ̀ndẹ̀ ló ti ń jábọ̀ ìròyìn.